Ti mọ̀ pé mi ní gbé call yẹn o, ó lóun àti nọ́mbà mi pè mí.
Hello, good morning, sir.
Good morning.
Yes, sir. Is this Mr. Olatokunbo?
Yes.
Ọmọ lọ́jọ́ bí gbéra nílẹ̀ òdìdí, ó yá sí bí akọni, ọmọ òye ẹjọ́ bí ó máa dání gànjọ́gànjọ́, ó yá mọ́ ṣe bí ìran bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Ọlátòkúnbọ̀ o, Àbídèmí o, Àbídèmí o, Àbídèmí ò ní fọdún èyí dágbére sáyé. Àbídèmí ò ní fọdún èyí pìtàn yìí bí. Ọlátòkúnbọ̀ ọmọye èjọ bí o, bàbá mi tó ń gbọ́ dídùn ẹnu mi. Ọmọ lọ́dún o, Àbídèmí sórí pé mo dé sí Ọlọ́run ọmọ dédé wá, àyà rẹ ló rán mi wá o. Mo yin Olúwa, òun ló mọ rírì rẹ ló ní wá mọ́ kí yọ. Àyà rẹ ló rán mi wá o. Mo yin Olúwa ló ní wá mọ́ kí ọkọ alálùbáríkà. Ó ní wá mọ́ kí ọkọ yìí, ó ní wá mọ́ kí ọkọ dùnú, ó ní alálùbáríkà àlọ́kọ mi. Ó ní sórí ọkọ mi tó rí yẹn, igi lẹ́yìn ọgbà mi ni. Ó ní sórí Àbídèmí kì í yọ ní gbèjègbèjọ. Ó ní ó ṣe òkú ojoojúmọ́ o. Ó ní ó ṣe òkú bó ṣe ń kẹ́ òun. Ó ní ó ṣe òkú bó ṣe ń kẹ́ òun. Mo yin Olúwa. Ó ní Ọlátòkúnbọ̀ tèmi. Ó ní ìfẹ́ ayé mi ni, ìdùnnú mi ni, èjìká tí ó jẹ́ ká sọ òye lọ́rùn mi ni. Ó ní alábàárò mi ni, igi lẹ́yìn ọgbà mi ni. Ó ní ọkọ tí mo fi ń tọrọ kọ. Ó lóun ni wọ́n ń ṣe. Ó ní onínú rẹ̀ bíi ti ìyẹ̀sán wọ́gógó ńlẹ̀ ayé. Ó ní ìmọ̀ kì í yọ. Ó ní ìmọ̀ sàwọ́. Ó ní ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ Ọlátòkúnbọ̀. Ó ní ìmọ̀ gẹ̀ ọ́. Ó ní ṣe ló mọ̀ ń gẹ̀ mí lójoojúmọ́. Ó ní ṣe ló mọ̀ ń kẹ́ mi lójoojúmọ́. Mo yin Olúwa ló ní ìmọ̀ kì í ọ. Òun ló ní ìmọ̀ sà ọ́. Ó ní kó o pẹ́ láyé. Ó ní kó o gbó, kó o tọ́, kó o fewú parí, kó o fèrègì jóbi. Àbídèmí o, ó wá tún ní mọ̀ bá wọnú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lọ. Ẹ̀gbá sá ní ilé o, ọmọ alákejọ bí o. Bàbá mi mọ́ gbọ́ dídùn ẹnu mi bí mo ti fẹ́ mọ́ pèrè àwọn bàbá rẹ̀. Ẹ̀gbá nìyẹn, ọmọ Lísàbí, ọmọ agbòǹgbàkàlà, ọmọ erinjogún ọlá o, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ àrídìí ògo lójú ogun. Àbídèmí o, mọ̀ pé gbá méjì oníjà ara wọn níyàn. Gbọ́kàn bá ti ní báyìí sí, èkejì ẹ̀sìn mọ́ ní báwà. Àbídèmí báyìí sí o.
Báwa, báwa, báwa.
Ọlátòkúnbọ̀ báyìí sí o. Mọ̀yúnmúyúnmú lóró òkè, nọ̀mùnọ̀mù lóró òkun. Àgbà tó bá ṣe yùmúyùmú ó sọ̀rọ̀ ó jẹni nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Kí ni wọ́n wá ń ṣe ní Mẹ́ka tí wọn kì í ṣe nílé bàbá rẹ̀? Wọ́n mọ̀ mí sẹ́mísẹ́mí ní Mẹ́ka. Ẹ̀yin mọ̀ mí odògùn lẹ́gbàá tiyín. Wọ́n gòkè Àràfá ní Mẹ́ka. Ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá Aláké. Ẹ̀gbára ké mọ́ jó máa jó méjì. Àjọgbẹ̀rù nìyí mọ̀mọ́ jògbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rú nísìnyí ẹ̀kọ́ nísìnyìyàn. Nínú ilé àwọn bàbá rẹ̀ ní Ọlátòkúnbọ̀. Máa gbọ́ dídùn ẹnu mi. Ẹ̀gbá níyọ́, ọmọ òrò ó pagi, òrò ó pọ̀pẹ̀. Ọmọ òrò tí gbàgbà àgúrà ni wọ́n ń pèrè àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọlátòkúnbọ̀ o, ọmọye ẹjọ́ bí ń bá wá wọ ọ̀nù ilé àwọn màmá rẹ̀ lọ, ó yé mi yékéyéké. Òǹdó ni wọ́n o. Nínú ilé àwọn màmá rẹ̀, Òǹdó Èkìmọ̀gùn, ọmọ àwúrí ìtúríran, àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà wọn ti rè.
Kò sí onírè wọn ò lè roko, kò sí onírè wọn ò lè yẹ̀nà, kò sí onírè wọn ò lè ti godò gbé ẹrú síwájú. Ẹ̀rú onírè nírọ̀kọ, ìwọ̀fà onírè wọn arọ̀gbàdà, ọ̀wọ́ ọmọ bíbí onírè wọn rẹ̀ mú sékélé. Ẹ̀ mú sékélé ni wọ́n mú délé àwọn màmá rẹ̀ tó bí ọlọ́mọ. Òǹdó níyàn bó o bá lò ó ní jájá mọ́. Ọ̀jàjà lèmi ó mọ̀ pé yín bọ́dọ̀ ọ̀la ọmọ àwúrí ìtúrin ìran ni wọ́n pèrè àwọn màmá rẹ̀. Ọmọ àwùkọ́ gbìnrín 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 bí erin fọn bàbá yín, wọn sì gùn fẹ́ gàràrà bí ojókù nírè nínú ilé àwọn màmá rẹ̀ ní okú ọdún. Ọlátòkùnbọ̀ òkú yèdù ó wá ní fọdún èyí dágbére sáyé, ó ní fọdún èyí pìtàn yìí bí. Àkànkẹ́ Chanta lèmi ń jẹ́ o, ọmọ àròjọ òjòyè. Happy birthday, sir.
Thank you very, very much. Ó ẹ ti jọ plan ni ẹ o. Èyí bá mi ń bẹ̀, bá mi ń bẹ̀. Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ tán nísìnyí ni o.
Bẹ́ẹ̀ni.
Kóun gbé call ẹ, kóun sáré ṣe nǹkan kan, bátìrì òun ti lò.
Bẹ́ẹ̀ni.
Òun gbé call. Ah, ó ti mọ̀ pé mi ní gbé call yẹn o. Ó lọ wá sí nọ́mbà mi pè mí. Call yìí. Thank you very much.
Yes, sir.
I appreciate. I really, really appreciate. God bless you.